Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa. Ọ̀dẹ̀ òdùnbí, ṣe dáadáa la bá yín? Bẹ́ẹ̀ ni o, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́. Odidi ìlú kan ni wọ́n jẹ tán yìí o. Ẹ pín ìlú yìí kí àlàáfíà kí ó jọba. Yorùbá Nation, no going back náà ṣe ni. Ní báyìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ń ṣe ìṣepá tí àwọn agbénipa tí wọ́n fi ẹ̀mí wọn ṣòfò yìí o. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni àwọn agbénipa ti fi ẹ̀mí wọn ṣòfò báyìí bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Eléyìí ṣẹlẹ̀ ní ìlú Benue. Àwọn ẹlẹ́ran ara bíi ìwọ àti èmi rèé o. Látàrí wípé wọ́n fi ìkìlọ̀ ńlá yìí, wọ́n fi falẹ̀ gẹ́gẹ́ bí àwa ọmọ Yorùbá ṣe ń fi ìkìlọ̀ ìkìlọ̀ pé ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ àwọn Fúlàní, ẹ jẹ́ ká kí á pín ìlú yìí kólúkálùkù lọ́ ń lọ tiẹ̀, gẹ́gẹ́ bí a ṣe ń fi falẹ̀ báyìí. Ọlọ́run nìkan ni yóò gbà wá. Àwọn èèyàn ẹlẹ́ran ara bíi tiwọ àti tèmi, àwọn ni ó ń ṣẹlẹ̀ sí báyìí. Ṣẹ́yìn náà rí kí ni àwọn ọmọ Benue, kí ni wọ́n ṣe fún àwọn Fúlàní yìí? Ìbéèrè tá à ń béèrè rèé o. Kí ni wọ́n ṣe fún àwọn Fúlàní? Àwọn Fúlàní ti pariwo síta pé àwọn gbọ́dọ̀ gba ilẹ̀ àwọn ọmọ Benue yìí. Nǹkan tó ń ṣẹlẹ̀ rèé o. Wọ́n làwọn gbọ́dọ̀ gba ilẹ̀, pé bàbá àwọn ló nílẹ̀, pé Uthman Dan Fodio ti sọ fún àwọn wípé àwọn làwọn ní gbogbo ilẹ̀ Benue. Therefore, gbogbo àwọn tó wà ńbẹ̀, wọ́n gbọ́dọ̀ kúrò ńbẹ̀, bí bẹ́ẹ̀ kọ́, pípa ni. Bọ́n ṣe ń pa wọ́n lógúnlógún ni wọ́n ń pa wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ìròyìn tó ṣẹ̀ṣẹ̀ ń dé bá wa rèé o. Ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ní màkànmákàn lóye kàn, nǹkan burúkú ò ní kàn wá lágbára Ọlọ́run ń bá mi. Ní báyìí, àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní pariwo síta because wọ́n ti mọ̀ wípé bó ṣe ń lọ yìí, àwọn Fúlàní yìí, kò sí nǹkan kan tí àwọn ìjọba ń ṣe sí. Bọ́n ṣe ń pààyàn lọ́tùn tó ń pààyàn lósì, ṣe gbọ́ kí ìjọba jáde síta pé yá, ẹ lọ bá wa mú wọn, ẹ mú wọn? Ṣùgbọ́n wọ́n lè de Olóyè Sunday Igboho, wọ́n lè dé mọ́lẹ̀ pé kó má wọ Nàìjíríà. Ṣé wọn náà ti wá rí sìn wípé kò sí kankan tán pè ní wọ́n Nàìjíríà? Bẹ́ẹ̀ ni, ẹ̀tànjẹ, ẹ̀tànjẹ ńláńlá ní gbogbo ẹ̀, ẹ̀tànjẹ ńlá ni o. Ìwọ tó bá ń tẹ̀lé wọn, tó bá ń bá wọn pariwo wọn Nàìjíríà pọ̀ kan ni wá, irọ́ ńlá, ò ń tanra ẹni. Kí ni Olóyè Sunday Igboho ṣe tí wọ́n fi ní kí Olóyè Sunday Igboho kó má wọ Nàìjíríà? Wọ́n ti rí wípé tólóyè Sunday Igboho bá wọ Nàìjíríà, gbogbo àwọn iṣẹ́ ibi táwọn fẹ́ ṣe, Olóyè Sunday Igboho ní gbà kí wọ́n ṣe. Ó mà ṣe o, ó mà ṣe o. Àwọn kan dẹ̀ pariwo títí wípé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. A ti filẹ̀kẹ̀ sídìí ọmọ wa báyìí o. Kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Síbẹ̀ ni Senate President jáde tó ń parọ́ tanra ẹ̀ pé ẹ jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé ká jẹ́ kí ó parí ọdún 7 tó kù, pé kó tó parí ọdún 7, pé inú àwọn ọmọ Nàìjíríà máa dùn, inú àwọn ọmọ Yorùbá máa dùn. So ẹ̀yin ti rẹ́ni tẹ́yin fẹ́ tàn, káwa tún jẹ́ kẹ́ tún ṣe ọdún kan péré tẹ́ ṣe gan, àwọn èèyàn tán ti kú wọ́n lé ní 100,000. So ẹ tún fẹ́ ṣe ọdún kan sí, kẹ́ ṣe ọdún 3, kẹ́ ṣe ọdún 4, ká tún wá jẹ́ kẹ́ tún wá ṣe ọdún 8. Àwọn èèyàn ti pariwo síta wípé ẹ já tètè kẹ́ tètè pín ìlú yìí, kólúkálùkù máa lọ́ ń lọ rẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní Benue yìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti pariwo síta pé bó ṣe ń ṣẹlẹ̀ ní Benue yìí, ẹ má rò bóyá Benue nìkan náà ti fẹ́ ṣe o. Tí ẹ bá tètè lajú yín, tí ẹ bá tètè sọjí, yóò dé ọ̀dọ̀ yín. Nǹkan tá a ṣe ń pariwo nìyẹn pé in fact, kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kan tó kúrò lórí àlééfà, kí wọ́n tó kúrò lórí àlééfà, à ń bẹ̀ wọ́n ni pé kán bá wa pín ìlú yìí. Nǹkan tó lè ṣeé ṣe nìyẹn o. Nǹkan tó lè jẹ́ kí gbogbo wa Ká free nìyẹn. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń pa àwọn èèyàn. Ọ̀sán gangan ni wọ́n wọlé o, lọ́n wọlé sí àwọn aráabí ní Benue, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Bọ́n ṣe ń pa wọ́n lọ́tùn ni wọ́n pa wọ́n lọ́sì. Ṣẹ́yìn náà rí bẹ́ẹ̀ yẹn? Àwọn èèyàn ẹlẹ́ran ara bíi tiwa àti tèmi rèé o. Tẹ bá dẹ̀ wò títí, ẹ̀ rí pé àwọn kan wà tó yẹ pé wọn ò tiẹ̀ mọwọ́, wọn ò mẹsẹ̀, kò sí nǹkan tó ń mọ̀ nípa ẹ̀ wọn. Àwọn ẹni ẹlẹ́ni, bólúkálùkù ṣe ń jáde láàárọ̀ tó ń padà lálẹ́ tó ń wá nǹkan tó máa jẹ, òun ni wọ́n fi pàdé àgbákò tó ń dẹ̀ pa gbogbo wọn dànù. Elédùmarè máa gbà wá. Yorùbá Nation, no going back. Nǹkan tá a ṣe ń pariwo Yorùbá Nation rèé o, pé no going back lọ̀rọ̀ iṣẹ́, no going back níṣẹ́. A lè wá lajú wálẹ̀ káwọn ará bíi kán wá máa fi life wa kán fi máa ta kite. Kò lè ṣeé ṣe o. Ìdí rèé tí a fi ń pariwo kólúkálùkù jáde, kí everybody wake up. One Nigeria kò lè ṣe o. Bẹ́ẹ̀ ni, One Nigeria, kò síbi tí One Nigeria ń gbé wa lọ. Bẹ́ẹ̀ ṣe rí wọn, bẹ́ẹ̀ ṣe rí gbogbo àwọn olóṣèlú yìí, ara wọn ni wọ́n ń jà fún o. Bẹ́ẹ̀ ni, ara wọn ni wọ́n ń jà fún. Ẹ̀yin náà máa wo bí wọ́n ṣe pa àwọn èèyàn lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àwọn èèyàn ni wọ́n dì sínú mọ́tò yìí o. Àwọn èèyàn tán ti pa, ó mà ṣe o. Wọ́n dì wọ́n sínú ọkọ̀ bíi ẹran àgbò. Mi lè fi hàn yín torí platform tá a wà yìí bọ́n láwọn kọ̀ọ̀kan tẹ máa rí. Àwọn náà lẹ̀ ń wò yìí tí wọ́n tán já ewé, tán já ewé sójú títì. Àwọn èèyàn ti wá túyáyá, wọ́n ti túyáyá pé kí ló dé ànígbà. Ẹ mọ̀ pé àwa náà ti sọ pé ó dìgbà tí oníkálukú tó bá dìde fúnra wọn, ó dìgbà táwọn oníkálukú bá dìde fúnra wọn, kán jà fúnra wọn. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ará bíi bọ́n ṣe máa pa àwọn èèyàn lọ nìyẹn o. Àwọn èèyàn náà dì sínú mọ́tò yìí o. Àwọn èèyàn tí wọ́n ti pa tán dì bí ìgbà pé wọ́n di ẹran léyà. Ọlọ́run gbà wá. Àwọn èèyàn ni wọ́n dì yìí o. Ó mà ṣe o. Ah, ó ga o. Nǹkan tó ń ṣẹlẹ̀ rèé ní Benue State. Tá a bá ṣọ́ra, tá a bá ṣọ́ra, ìtọ́jú làwọn èèyàn ṣe jáde síta tán tú yáyá pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa tètè pín ìlú yìí. Ẹ bá wa pín ìlú yìí o kó tó pé ọdún 8. Ẹ gbọ́dọ̀ kúrò níbẹ̀ kẹ́ tó ṣẹ̀ṣẹ̀ wá máa rántí o. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfáà ni wọ́n ti jáde tán ti sọ pé the only solution ni wípé kán pín ìlú yìí sẹ̀, pé because nǹkan táwọn Fúlàní yìí tán ní lọ́kàn tán fẹ́ ṣe, a gbọ́dọ̀ dúró. Tá a bá lọ dúró báyìí, ayé á gbọ́, ọ̀run á mọ̀. Àdúrà tá a dẹ̀ ń gbà ni pé kò ní jẹ́ ìpín gbogbo wa. Yorùbá Nation, no going back náà ṣì ní o. No going back lọ̀rọ̀ yìí. Bí ẹ fẹ́, bí ẹ kọ̀, a gbọ́dọ̀ lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. All right, my brother, my sister, this is exactly what it is. On to this one, what more can we say? Meanwhile, let me have your own take on this one, and then remember to subscribe for more updates if you are just joining us on this channel for the first time. All right, thanks and God bless.